Koiki Media, bring the world closer to your doorstep. So a ti kúrò ní ọ̀dọ̀ màmá oní rice, ìsọ̀ ẹlẹ́ran la tún wà báyìí. Bó bóyá bákan náà ló ṣe rí lọ́dọ̀ wọn. Uncle, ẹ káàsán. Ẹ jọ̀ọ́, báwo ni sales ṣe rí lẹ́nu?
Wàhálà kò dára.
Kò dáa rárá.
Wàhálà ó ti bà Nàìjíríà jẹ́.
Torí èmi máa ń gbọ́ pé àwọn ẹlẹ́ran olówó ni wọ́n máa ń lówó gan.
A lówó, wọ́n ti bọjà jẹ́ fún wa o.
Ẹ lówó.
Olórí kúkú ni wọ́n ti bọjà jẹ́ o.
Kí ló dé?
Ah, wàhálà ẹran tá ń rà ní tá ń ra 75 tẹ́lẹ̀, ìsìn 150 là ń rà.
Lẹ́rìn ẹran màálù.
Ah, ó ti wọ́n gan sí i. Ah, mo lábẹ́ ṣe o.
So báwo ni customer ṣe ń wá sí lójoojúmọ́? Ṣé ń wá bíi ti tẹ́lẹ̀? Wọ́n máa ń wá wìtìwìtì?
Wọ́n wá wìtìwìtì, àwọn customer gan ò lówó lọ́wọ́. Ẹnu tí wọ́n gbọ́ gbẹ, wọn ò rówó rẹran.
Ṣé ẹran yẹn, ṣé oúnjẹ ẹ̀, ṣé wọ́n máa ń import ẹ̀ ní tó yẹ wọ́n ni àbí kí ló ṣẹlẹ̀?
Àti ẹ̀ mọ́ o, àwọn bí wọ́n import àbí wọ́n import
Torí èmi mọ̀ pé ìkẹ́ wọ́n máa ń fún màálù jẹ elephant grass.
Elephant grass.
Wọ́n máa ń fún jẹ. Bóyá ó rẹ̀ pé owó èpo tó fi máa ń gbé wá láti north ló fà á tó ṣe wọ́n. So kí wọ́n ní ọ̀rọ̀, kí ni ẹ ní tẹ́ fẹ́ sọ fún ọmọ ìjọba wa? Wọ́n lè
Ẹni kọ́ jọ kọ́ ṣàánú wa o, torí wọn ò ní ṣe ó ti ẹni kọ́ ṣàánú wa, wọ́n máa rìn lọ ní tọ́ba tí wàá ṣe. Ebi ń pa wá lù gan, ṣé ẹ gbọ́? Ebi ń pa wá lù, ebi ń pa wá, ebi ń pa wá gan, àròwó jẹun. Abẹ́rẹ́ aṣọ ọdún sí aṣọ ọdún inú owó ẹran tí màálù wọ́n.
Ọdún wo nìyẹn?
Ọdún Christmas yìí ni.
Ọdún Christmas wà háì.
Ah, a máa tó wọlé sí i.
Ìjọ́ wo lọ́jọ́
Ṣé tí ń rà pẹ̀rẹ̀pẹ̀ ọdún tí ń bọ̀?
Àti lápẹ̀rẹ̀.
Kódà ẹlẹ́dẹ̀ẹ́jà ti ń ṣe wìtìwìtì báyìí.
Àpẹẹrẹ ọjà ọṣẹ wìtìwìtì ó irú December tí tọdún ṣe ń bọ̀ ìsìn, àmọ́ ìta tí màá máa ní lọ́wọ́ bọ̀ lọ́wọ́ yìí ní sí ní ₦5.
So kí lẹ lérò nípa ìjọba Tinubu in the nearest future? Báwo lẹ ṣe rò pé ó ṣe máa rí?
Kọ́ ṣàánú wa náà la máa sọ, kọ́ ṣàánú wa. Yorùbá la pera wa torí kò sówó lù ẹni gbogbo èèyàn gbé gbogbo èèyàn fẹ́ ṣọdún sí, àwọn èèyàn ò lówó lọ́wọ́. Ẹni bá fẹ́, ẹni dábàá ìfẹ́ ṣọdún, ó gbọ́dọ̀ lówó lọ́wọ́. Ìyàwó wà, ọmọ wà lé.
Ẹ ti máa rí.
Àti má rí, ìyàwó wà lé, ọmọ wà lé. Kọ́ ṣàánú wa, àrọ́ àrówó jẹun.
Kí wá ní àmọ̀ràn tẹ́ ní fún àwọn ọ̀dọ́ bíi ti yín báyìí?
Àwọn ọ̀dọ́ bíi tèmi, àwọn ọ̀dọ́ mi ní fún ọ ní pé kọ́ má fi iṣẹ́ lẹ̀, kọ́ dúró ti iṣẹ́ wọn o, ká máa tajà lọ. Ọlọ́run á gbàdúrà wa la máa sọ o. Ọlọ́run á gbàdúrà wa, àwọn máa forí tì díẹ̀ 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 tó máa fi débẹ̀ náà ni.
Agbègbè wo la wà báyìí?
Gbogbo wa náà ni.
Agbègbè wo la wà? Agbègbè wo la wà yìí?
Ìyànà Pàjá, Ìyànà Pàjá.
Ìyànà Pàjá.
Gáràjì Sáúlà.
Gáràjì Sáúlà la wà.
Sáúlà.
Ẹ ṣé gan.
Koiki Media, bring the world closer to your doorstep.